Yeah. Ẹ̀yin ènìyàn Ọlọ́run ní lé lóko àti ní ẹ̀yìn odi, ní gbogbo ibi tí ẹ ti ń wò mí, mo kí yín pé a kú déédé ìwòyí. Mo ní ayọ̀ láti wá sí ojú ìwòran yín ní àkókò yìí, láti pín irú àkókò yìí pẹ̀lú yín, láti yin Ọlọ́run fún ìwọ̀nba ìṣẹ́jú díẹ̀. Ìyìn mi sọ wípé bàbá mo dúpẹ́, ọmọ mo dúpẹ́, mi ò ní ṣàì dúpẹ́ oore. Nínú ọdún tí a lò kọjá ní ọdún 2019, èmi rí pé Ọlọ́run dára sí mi lọ́pọ̀lọpọ̀, tí mo sì nígbàgbọ́ pé bẹ́ẹ̀ náà ló ṣe dára sí wọn tó ń wò mí lọ́wọ́. A ò ní ṣe láì yin Ọlọ́run ní pàápàá ní àkókò yìí. Ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n gbìyànjú tí wọ́n tiraka láti la ọdún tí ó kọjá ní já, ṣùgbọ́n tí kò sí àǹfààní fún wọn. Ọ̀pọ̀lọpọ̀ oore lọ́run ṣe fún wa, bó tilẹ̀ jẹ́ pé a ò fi gbogbo ara kà á sí, ṣùgbọ́n tí ẹlòmíràn ò rí gbà, tí kò sì jẹ́ kó rọrùn fún wọn láti wà ní àkókò tí a wà lọ́wọ́lọ́wọ́ yìí. So nítorí ìdí èyí, ìwọ̀nba ìṣẹ́jú díẹ̀ tí mo fẹ́ fi yin Ọlọ́run yìí, orin tí mo fẹ́ kọ, tí mo fẹ́ máa kọ nígbà bíi méjì àbí mẹ́ta, wàá ti mọ̀ níbikíbi tí wọn náà bá wà, kó darapọ̀ mọ́ mi ká jọ máa kọ. It is well with you in the mighty name of Jesus. Amen. Yes. Bàbá mo dúpẹ́, ọmọ mo dúpẹ́, ẹ̀mí mímọ́ ọpẹ́ mi rè, mélèé ṣaláì moore. Bàbá mo dúpẹ́, ọmọ mo dúpẹ́, ẹ̀mí mímọ́ ọpẹ́ mi rè, mélèé ṣàì dúpẹ́ oore. Bàbá mo dúpẹ́, ọmọ mo dúpẹ́, ẹ̀mí mímọ́ ọpẹ́ mi rè, mélèé ṣàì dúpẹ́ oore. Bàbá mo dúpẹ́, ọmọ mo dúpẹ́, ẹ̀mí mímọ́ ọpẹ́ mi rè, mélèé ṣàì dúpẹ́ oore. Nínú ọdún tó kọjá, ọ̀pọ̀ ìṣẹ̀lẹ̀ ló máa ṣẹ, ọ̀pọ̀ ló ṣe bí ẹni kan máa parí ẹ̀ tán bọ́dún lọ. Nínú ọdún tó kọjá, ọ̀pọ̀ ìṣẹ̀lẹ̀ ló máa ṣẹ, ẹni lówó ẹni nípò ó jìn sínú àgbà mi. Yé bàbá mo dúpẹ́ o, ọmọ mo máa dúpẹ́, ẹ̀mí mímọ́ ọpẹ́ mi rèé, mélèé ṣàì dúpẹ́ oore. Bàbá mo dúpẹ́, ọmọ mo dúpẹ́, ẹ̀mí mímọ́ ọpẹ́ mi rèé, tẹ́wọ́ gbọpẹ́ mi. Olówó kú, tálíkà lọ, alágbára ń sọnù, ẹni tí ò ní àwa tì. Kì í ṣe pé mo lè gbàdúrà tàbí pé mo lè gbàwẹ̀ láyé, kì í ṣe pé ìwà mímọ́ tàbí pé mo jẹ́ ẹni rere. Àánú mo rí gbà lọ́dọ̀ rẹ tó fi dá mi sí. Oore ọ̀fẹ́ rẹ ló gbé mi ró, mo wá dúpẹ́ oore sà. Bàbá mo dúpẹ́, ọmọ mo dúpẹ́, ẹ̀mí mímọ́ ọpẹ́ mi rèé, mélèé ṣàì dúpẹ́ oore. Bàbá mo dúpẹ́, ọmọ mo dúpẹ́, ẹ̀mí mímọ́ ọpẹ́ mi rèé, mélèé ṣàì dúpẹ́ oore. Ọpẹ́ lórí iṣẹ́, ọpẹ́ lórí ilé mi, ọpẹ́ lórí iṣẹ́, ọpẹ́ lórí ọmọ, ọpẹ́ lílọ, ọpẹ́ bíbọ̀, ìwọ nìkan ló tọ́ sí. Ọpẹ́ lójú oorun, ọpẹ́ lórí ìrìn, kò má sẹ́lòmíràn tó yẹ fún àfiwọ́ba tó dá mi iye. Bàbá mo dúpẹ́, ọmọ mo dúpẹ́, ẹ̀mí mímọ́ ọpẹ́ mi rèé.
Lè ṣàìdúpẹ́ oore. Èmi àdúpẹ́ máa dúpẹ́, èmi àdúpẹ́ máa tọ́pẹ́ dà lọ́wọ́ ẹlẹ́bùrú ìkẹ́ bàbá mi o, ọba tó dá mi sí. Èmi àdúpẹ́ máa dúpẹ́, èmi àdúpẹ́ máa tọ́pẹ́ dà lọ́wọ́ ẹni tí kòrò ti pa mí tó ń fojoojúmọ́ ṣe mí lóore. Èmi àdúpẹ́ máa tọ́pẹ́ dà lọ́wọ́ Aláàfin àjọbọ̀ yé. Èmi àdúpẹ́ máa tọ́pẹ́ dá lọ́wọ́ ẹ̀rù jẹjẹ nínú àwọn ọ̀run yé. Èmi àdúpẹ́ máa tọ́pẹ́ dá lọ́wọ́ ẹni tó fàánú rẹ̀ rà mí padà tó sọ mí dọ́mọ. Èmi àdúpẹ́ máa tọ́pẹ́ dá lọ́wọ́ ẹlẹ́dàá mi yé. Èmi àdúpẹ́ máa tọ́pẹ́ dá lọ́wọ́ bàbá mi tó ń bẹ lókè abara kìkì oore. Yeah. Kò ní jù báyìí lọ lónìí. Ká fi eléyìí bẹ̀rẹ̀, a bẹ̀rẹ̀ báyìí. Ṣùgbọ́n mo fi àkókò yìí sọ fún gbogbo ẹ̀yin tí ẹ ní àǹfààní láti máa wò mí wípé láìpẹ́ a ó bẹ̀rẹ̀ ìyìn orí afẹ́fẹ́ yìí ní fún bíi sáà kan, gẹ́gẹ́ bí Olúwa ti pa á ní àṣẹ fún mi pé kí n ya àkókò kan sọ́tọ̀ kí n fi máa yin òun báyìí. Nígbà tí ẹ̀yin ọmọ Ọlọ́run náà pẹ̀lú tí a ó ní àǹfààní láti máa darapọ̀ mọ́ mi, tí a ó jọ yin Ọlọ́run báyìí ní àárín ìṣẹ́jú díẹ̀. Màá fẹ́ kí ẹ fi àkókò yìí kí ẹ fi fídíò yìí ránṣẹ́ sí iye àwọn ènìyàn tẹ́ bá nífẹ̀ẹ́, tẹ́ sì fẹ́ kí àwọn náà jẹ àǹfààní irú eléyìí tí a jẹ ní àárín ìṣẹ́jú kékeré yìí. Mo dẹ̀ tún sọ fún yín náà wípé àwọn ìṣẹ̀lẹ̀ kan wà tí ẹ ti gbàdúrà, tí ẹ ti gbààwẹ̀ lé lórí, ṣùgbọ́n tí ò sí ohunkóhun tẹ́ rí mú jáde ńbẹ̀ bí ẹ̀rí. Èmi ń fi ọwọ́ Kristi Olúwa sọ̀yà wípé nínú ìyìn, níwọ̀nba ìgbà tó bá lè ya ara rẹ sọ́tọ̀ fún ìyìn, pàápàá ní ọdún 2020 yìí níwájú Ọlọ́run, mo fi ń dá lójú wípé ẹ̀rí tó lè gbààwẹ̀ àti àdúrà kan, ìwọ la ó fi fún. Bẹ́ẹ̀ ni yóò rí, kò sì ní yí padà. Jésù Kristi Olúwa wa. God bless you. Love you all. Thanks for being there always. Ẹ ṣé torí pé ẹ kọ̀ mí tẹ́ ò sì dá mi dá ní abẹ́ àkóso bó ti wù kó rí, torí pé ẹ ń fẹ́ràn mi síbẹ̀. Ọlọ́run á máa fẹ́ràn yín náà. God bless you. Thank you.